Nǹkan tó wá ṣẹlẹ̀ yìí, iṣẹ́ tiwa nìyẹn. A ti ṣe àwọn iṣẹ́ kan tẹ́lẹ̀ nípa pé àwọn kan tó fẹ́ máa dojúkọ lọ́rí gbogbo àná lágbọ̀rọ̀ ẹ̀ ta fèsì wọn. Kò dẹ̀ sí nǹkan méjì náà ni wípé irú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kó má bàa ṣẹlẹ̀ ni. Nígbà tó bá ti di pé wọ́n fẹ́ máa bọgbá, wọ́n fẹ́ máa bàwó, tó bá ti wọ̀lú, báwo ni irú àwọn nǹkan báyìí ṣe ní ṣẹlẹ̀? Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ọnu àwọn èèyàn, àwọn ẹlòmíì mú wa lóní kiri bọ̀dí káà lọ làkọjú sí. Nǹkan táwọn protect nìyẹn. Nígbà wọ́n ti di pé wọ́n bọgbá, wọ́n bọ̀ṣun, wọ́n bọgbá, wọ́n bàwo, wọ́n bọ gbogbo bàbá sásùn, irú àwọn nǹkan tí ó padà tí ó bá rí nǹkan mìíràn ọ̀rọ̀ pé nǹkan tó fẹ́ gbà ní tó wá di pé àwọn àná lọ máa padà máa fi ṣe nǹkan ètùtù tí wọ́n ṣe yẹn. Èyí táwọn fi dúró lónìí ẹ̀ pé láyé lójú ayé títí wa báyìí táwọn wà báyìí o, kò ní ṣẹlẹ̀ táàdì nígbà ìyẹn táwa dúró fún nìyẹn. Eléyìí tó wá wà yìí.
Mo kí ẹni tó bá wò mí, mo kí ẹni tó bá padà wò mí. Mo kí ọba ṣe ń kíra níkẹ́ ọlá ìkí ìgẹ̀ ìkẹ́ ìyẹ̀kí tó lógo jùlọ nílẹ̀ káàárọ̀ àjẹrè. Mo ṣe ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣíṣe fún gbogbo wa pátápátá. Bàbá Bàrígà, Àdìó Múrí, bàbá Bàrígà, ìwọ ni mo fẹ́ bá sọ̀rọ̀ o, torí ìwọ ló tọ̀nà wọ̀rọ̀, a dẹ̀ gbọ́dọ̀ fún ẹ lésì. Bẹ́ẹ̀ ni wọ́n ní Gàǹbàrí pa Fúlàní kò lẹ́jọ́ nú, ọmọ àáfàá ó pa ọmọ àáfàá. Ẹ lọ kẹ́dùn nílé ẹni tí wọ́n pa ọmọ ẹ̀ tó ṣe tó dẹ̀ jẹ́ pé nǹkan tó dalẹ̀ ṣe. The next thing ni pé ẹgbẹ́nu sókè ẹni pé nítorí bẹ́ẹ̀ lẹ ṣe gba Ọ̀ṣun láàyè ní ẹ ṣe gbà kan máa ṣọdún Ọ̀ṣun ní Ìlọrin. Ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ, bàbá Bàrígà, ilẹ̀ káàárọ̀ àjìrè náà bí ẹ sí, Ìlọrin ṣàná bí ẹ sí, àbí Èkó lẹ̀dẹ̀ ń gbé? Ṣebí ìlú yìí Ìlọrin yẹn sọ pé òun ìlú tó jẹ́ tó súnmọ́ àlùjọ náà, ìlú tó yẹ pé wọn kì í ti ń ṣe ẹbọ. Kí ló lé ẹ kúrò nílọrin lọ sí Èkó? Èkó tó ti ń ṣẹbọ lójoojúmọ́. Tó nígbà ìlú yìí yẹn tó yẹ pé òun ló súnmọ́ àlùjọ náà, kò sí èèyàn kan tó lè jí, èèyàn kan ò lè kúrò lẹ́kọ̀ọ́ sí kó sọ pé òun fẹ́ lọ gbé Ìlọrin, yàtọ̀ sí pé kó jẹ́ pé bóyá wọ́n transfer ẹ̀ kó lọ ṣiṣẹ́ ìjọba. Ìlọrin tí mo wá ní 80s, Ìlọrin ti dàrádàràdà ń sìn. Ìlú àlùjọ́nà yẹn ó yẹ kó wà òkè gan, ibi tí wọn kì í ti ń ṣẹbọ yẹn. Ṣùgbọ́n ó kúrò ní ìlú tí wọn kì í ti ń ṣẹbọ, ìlú tó jìnnà sí tó súnmọ́ àlùjọ́nà, ó wá lọ sí ìlú tó súnmọ́ iná ọjọ́ ọ̀nà mọ̀, ibi tí wọ́n ti ń ṣẹbọ lójoojúmọ́, tí wọ́n ti ń ṣorò, wọ́n ti ń ṣe gbogbo ẹ̀. Ó gbéra ó lọ síbẹ̀ láti lọ ṣoríire, ó wá la ẹnu ẹ gbàgà, ó wá ń sọ pé torí bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń bọ Ọ̀ṣun nílọrin. So àìbọ̀ Ọ̀ṣun nílọrin yẹn, kí ló hard, kí ló value wo òun ní Ìlọrin tẹ̀ àyè tẹ̀ jẹ́ kó bọ Ọ̀ṣun, kí ló hard? Then number two question tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ ni pé, bàbá Bàrígà jọ, àtọ́dún tán ti ń bọ Ọ̀ṣun Òṣogbo tí gbogbo èèyàn ti ń wá, ṣé wọ́n ti gbọ́ rí pé èèyàn ni wọ́n fi ṣètùtù ń bẹ̀? Because o sọnù fídíò ẹ, o ní ẹ níjọ́ tí wọn bá rí nǹkan tó máa lò, bóyá èèyàn náà máa lò. It's an understatement tó yẹ kó apologize. Yes, ó yẹ kó apologize, yes. Ṣé látọdún tán ti ń ṣe ọdún Ọ̀ṣun Òṣogbo, káwọn òyìnbó ń wá, tí gbogbo ayé ń wá síbẹ̀, ìjọ́ wo ló gbọ́ pé èèyàn wọn náà gbé tán fi ṣọ̀ṣun rí? Ìyá mi Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀ṣẹ́, olóyè ayùn awẹ́dẹ kó tó wẹmọ, ìyá tó jẹ́ pé funfun ni, funfun nẹ́nẹ́ ní Ọ̀ṣun, funfun nẹ́nẹ́ òun ní Ọ̀ṣun. Ìgbà tọ́ṣun wà láyé gan, Ọ̀ṣun ò kì í ṣe oògùn bọ́n ṣe sọ. Bẹ́ẹ̀ ni omi lọ̀ṣun máa fi ń ṣèwòsàn. Wọ́n ní sẹ́lẹ̀rú àgbo agbára àgbo lọ́ṣun tí ń wẹ̀ mọ́, lọ́ṣun fi ń wẹ̀ ọmọ rẹ̀ kí dókítà tó dé. Ọ̀ṣun òun ló kọ́ àwọn baba ńlá wa bọ́n ṣe ń gbẹ̀bí. Ọ̀ṣun she was a gynecologist, she was a pediatrician, antenatal, gbogbo ẹ̀, gbogbo òyìnbó tó ṣe scan lọ́ṣun ti ṣe scan, táwọn ọlọ́ṣun máa wo omi tó máa mọ position ọmọ. Ọ̀ṣun yẹn nìwọ wá ń rubbish tó wá ń sọ pé ẹ nítorí bẹ́ẹ̀ náà ṣe jẹ́. Ṣé àwọn ọlọ́ṣun ò wá sí nílọrin? Ṣé nǹkan tó ṣẹlẹ̀ ṣó ní kankan ṣe pẹ̀lú festival? Ṣé àwọn ọlọ́ṣun ò sí nílọrin? Ṣé àwọn oníṣẹ̀ṣe ò sí nílọrin? Ṣé àwọn oníṣẹ̀ṣe, ṣáwọn ló pa mùsùlùmí? Tó bá jẹ́ pé ìsín tó yẹ pé nǹkan tó ṣẹlẹ̀ yìí ó já mọ́ bóyá oníṣẹ̀ṣe kan òun ló lọ pa ọmọ muslim, tó bá lóru statement yẹn, it's a welcoming statement.
But oníṣẹ̀ṣe kọ́ ló pa ọmọ Muslim, Gàǹbàrí ló pa Fúlàní, ọmọ àáfàá ló pa ọmọ àáfàá. But ẹ yí problem tẹ́ni ni pé ẹ kì í face reality. Ẹ̀yin Muslim, ìjọ tẹ́ bá ti accept reality, ìjọ náà lẹ máa kúrò nínú ìdè ọpọlọ, ìdè ọpọlọ tí wọ́n kó wá sórí ilẹ̀ wa. A ti sọ fún yín pé Allah yín ò ń ṣe Olódùmarè wa. Your Allah àti Olódùmarè wa, they are two opposite. Wọ́n bá iná ṣe kẹ̀yìn síra wọn, wọn ò jọra wọn. Ìwà Allah ò bá ìwà Olódùmarè mu. Irọ́ ni wọ́n pa fún wa pé Allah lolódùmarè. Àwa gan ti mọ̀ pé Allah ò kì í ṣe Olódùmarè. A dẹ̀ ti ń pariwo ẹ̀ tipẹ́ pé Allah kì í ṣe Olódùmarè. A ti ń pariwo ẹ̀ tipẹ́ pé Allah kì í ṣe Olódùmarè. Ramoni àti Rahim kò kì í ṣe Àjọkẹ́ àti Àṣàkẹ́. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé táwọn ọmọ bá ń hùwà ìbàjẹ́, ẹ bá wọn wí. Ẹ̀yin lẹ bà yé àwọn ọmọ wọ̀nyí jẹ́, torí ẹ̀yin lẹ sọ fún àwọn ọmọ yìí pé ọ̀nà Mọ̀ọ́mọ́dù ni ọ̀nà tó dáa. Ẹ dẹ̀ sọ pé kò séèyàn tí wà ẹ̀dá láyé tó Mọ̀ọ́mọ́dù yìí. Ṣùgbọ́n àwọn ọmọ wọn ka àdìt. Àwọn olówó Èkó lè máa kà á síta. Gbogbo àdìtì náà làwọn ọmọdé yìí lọ kà. Gbogbo àdìtì, gbogbo ìwà tí Mọ̀ọ́mọ́dù hù, gbogbo ẹ̀ làwọn ọmọdé yìí kà. Tọ́dẹ̀ máa rò pé nǹkan tó dáa ni. Ẹ̀sìn yín máa sọ pé kò máa sí nǹkan burúkú téèyàn bá ṣe nílé ayé yìí, tó bá ti ṣe kàlímọ́tò ṣáádá, ó máa máa wọ àlùjọ́nà. Pé ìwà rere ò máa lè múyàn dá àlùjọ́nà àfi tó bá ṣe kàlímọ́tò ṣáádá. So àwọn ọmọ ilé ìbílẹ̀ pé táwọn bá ti ṣe nǹkan tí ò dáa, no, at the end of the day, táwọn bá ti kàlímọ́tò ṣáádá, àlùjọ́nà ti yá. Then number two, inú ẹ̀sìn yín òun náà ti ń lo jínù, àjínù, àjíìn tẹ wá sọdọ̀ àlùjọ̀nú. Àlùjọ̀nú kì í ṣèdè wa o. Jínù àwọn ni ẹ̀mí Kẹ̀mí tó máa ń kó àwọn tó bá wọnú ọmọ kékeré, tó bá wọnú èèyàn, tó máa ń ti àwọn èèyàn láti pààyàn. Torí jínù míì ẹ̀jẹ̀ èèyàn ló ń mu, tó máa ń ti èèyàn láti hùwà burúkú. Gbogbo yín lẹ mọ̀, ẹ lọ kàwé Secret of Ànábì yín Sùlàìmọ́nù, òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí í lo jínù. Gbogbo yín lẹ dẹ̀ mọ̀tàn yìí. Ṣùgbọ́n ẹ̀yin àáfàá, ẹ máa dọwọ́ bò ó, ẹ máa dọwọ́ bò ó. Gbogbo àwọn ọmọ burúkú yìí, àwọn ọmọ iná ń venerate jínù ni wọ́n ń venerate jínù. Jínù ń kó sí wọn nínú, ó dẹ̀ ń tì wọ́n ṣìṣe. Ìdí táwọn bàbá wa ṣe ń lo orò nìyẹn. Wọ́n máa ń fi orò lé gbogbo àwọn ẹ̀mí ibi, wọ́n máa ń fi wọ́n lé wọn kúrò nílùú ni. Ṣùgbọ́n ìgbà ẹ̀yin tẹ́ wà nílọrin, ẹni ẹ fẹ́ orò mọ́, kò sígbà tí júnior ò ní máa kó sínú àwọn ọmọ yín láti máa pààyàn káàkiri. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ fẹ́ orò. Ṣebí Èkó ń sìn tí wọ́n ti ń gbé orò, ṣe bó orí bẹ́ẹ̀ kó ṣe dùn ún gbé, àbó orí pé Èkó ṣe ń dùn gbé. Tí Èkó ò bá dùn gbé, o ò ní kó lọ síbẹ̀, o ò ní sá kúrò ńbẹ̀ láti Ìlọrin, o ò ní sá kúrò ńbẹ̀ láti Ìlọrin. O sá kúrò ní Ìlọrin, ìlú àlùjọ́nà, o wá lọ ń gbé ní ìlú ẹlẹ́bọ, tó jẹ́ pé gbogbo ọba Èkó ló ń ṣẹbọ. Wọn bá máa jórúkọ mùsùlùmí, gbogbo wọn lẹlẹ́bọ, gbogbo wọn lẹlẹ́bọ tí ìwọ náà dẹ̀ mọ̀. Gbogbo àwọn ọba Èkó, gbogbo wọn lẹlẹ́bọ náà. So o wá lọ kúrò níbi ìlú àlùjọ́nà, ìlú tó súnmọ́ àlùjọ́nà gidi gan, o wá kó lọ síbi tí wọ́n ti ń ṣẹbọ. Ìwọ bàbá Bàrígà fúnra ara ẹ, ò ń ṣọṣẹ́ ìtajà o, ò ń ṣe ewé abíwẹ́rẹ́ o. Nǹkan tó dáa ni tó bá ṣọṣẹ́ ìtajà, nǹkan tó dáa ni tó bá ṣe ewé abíwẹ́rẹ́ fúnra èèyàn. Ṣó wàá gba ẹnu tiẹ̀ láti sọ̀kànjọ́? Ọṣẹ ìtajà tó ń ṣe yẹn, ṣé Mọ́mọ́dù ló kọ́ ẹ? Ewé abíwẹ́rẹ́ tó ń já fáwọn obìnrin, ṣé Mọ́mọ́dù ló kọ́ ẹ? Àbínú Kùránì ló ti kọ́? Ṣé kì í ṣọ̀dọ̀ àwọn oníṣẹ̀ṣe ló ti kọ́? Ìṣẹ̀ṣe tiwa ò kì í pààyàn, kò dẹ̀ bàlújẹ́. Ẹ̀yin mùsùlùmí ilẹ̀ fẹnu àbùkù kan ṣẹ̀ṣe. Ìgbà táwa padà wálé la wá rí i pé yéè, àṣé wọ́n kàn ń dọ̀tí kínní ìmọ̀ wa lọ́wọ́ ní ìṣẹ̀ṣe ò bad. Ẹ̀sìn àjèjì gangan gan ló ní a lot of law nínú. Òun sọ̀rọ̀ sí Ọ̀ṣun, kò sí ọdún wo ni wọ́n lọ ṣe hajj táwọn yòó kì í kú. Táwọn èèyàn bá dẹ̀ kú sí hajj yín, wọn ò ní jẹ́ kán pòkú yẹn wá sílé ẹjọ́. Kí ló ń fòkú olóòkú ṣe ní Mẹ́kà? Jẹ́nìkẹ́ni lè béèrè. Ṣèbí ìdí tí bọ̀dá Rashidi wá ṣe sáwálé ńjọ́ sí nìyẹn. Nígbà tí wọ́n sá odindi ọba aládé tó ń sá bí ẹja bí ẹja ṣáwá ní Mẹ́kà, ó họ, ó ṣíná, kò dúró gbọbẹ̀, ó bẹ́ wálé.
Tí nǹkan bá ti ṣẹlẹ̀, ẹ ṣàfẹ́ link ẹ̀ mọ́ṣẹ̀ṣe. Mo wo show kan náà, Alhaja Kaola, she says kò sẹ́ni tí nǹkan tí bọ́ọ̀yì máa ṣe tí ò ní sọ̀rọ̀ ọmọlúàbí. Bọ̀ kí Alhaji Kaola máa sọ, ó ní gbogbo àáfàá tó bá ti ń lọ sílé elékulẹ́ja, ó ní kó máa sá fún wọn. Ẹ jọ̀ọ́, kí ni gbogbo rándanràndan yìí ná? Ilẹ̀ tẹ dúró sí, ìṣe mọ̀ pé wọ́n tẹ fá sí gbogbo ẹ̀. Ẹ̀yin gbogbo yín, ẹ̀ ṣe ṣí kúrò lórí ilẹ̀ yìí, kẹ́ ẹ kó lọ sí Mẹ́kà, kẹ́ ẹ kúrò lórí ilẹ̀ ẹbọ. Even Ìlọrin yìí yẹn, wọn ó lódù Ifá tó bí Ìlọrin náà. Lẹ́kùlẹ́jà èdè títí wá ní oògùn òyìnbó tẹ́ ẹ ń lò, àwọn lẹ́kùlẹ́jà náà ló ṣe. Lẹ́kùlẹ́jà is just our own language. Lẹ́kùlẹ́jà is our own language. Oògùn ìṣègùn is our own language. Òyìnbó ń pè ní medicine, òyìnbó ń pè ní ingredient. Ìyẹn ò mean pé ó yàtọ̀ sí nǹkan tí wọ́n ń lò. And then nǹkan tí mo fẹ́ sọ fún yín ni pé àwọn ìṣègùn, ká máa lo ẹ̀yà ara èèyàn láti máa fi ṣiṣẹ́ ìṣègùn, ṣèbí ọ̀dọ̀ àwọn òyìnbó ló ti wá. Ṣé èèyàn dúdú máa ń lo èèyàn dúdú lo ẹ̀yà ẹran láti ṣiṣẹ́ ìṣègùn ni? Tọ́wọ́ máa purọ́ wọn láwọn tápà ló mú wá. Irọ́ ni, kì í ṣe àwọn tápà ló mú wá, torí àwọn tápà eléǹpe, ọmọ káàárọ̀ àjíire làwọn ọmọ tápà eléǹpe. Àwọn bàbá ńlá wa ló tẹ̀lé tápàdó. Wọn ò fi ẹran, torí àwọn bàbá ńlá wa láyé àtijọ́, tápà léǹpe, wọn ò ná pépà, ẹ̀yọ owó ni wọ́n ná. So báwo ni wọ́n ṣe wá jẹ́ pé àwọn ló wá mú oògùn owó wá? Torí gbogbo kinní yìí, defamation of character ni. Ẹ̀yin tẹ́ ẹ wá láti ibi tó jìnnà, ẹ̀yin tẹ́ ẹ mú, tẹ́ introduce paper, ẹ̀yin lẹ wá kọ́, ẹ̀yin náà lẹ mú àṣírí wọ́n ṣe ń fi àwọn nǹkan tí wọ́n ń kà, àwọn jínù tó ń gbé pépà wá, ẹ̀yin lẹ gbé wá. Àwọn tó wá ń gbà yẹn, àwọn ló gbé wá. Bẹ́ẹ̀ ni àǹbó ni knowledge yìí ti wá, inú ẹ̀sìn yín ló ti wá. Sulaimon òun ló ní ló, òun ló gba àṣírí jínù wọ́n ṣe ń ṣe oògùn owó. Bíbélì sọ pé ó ní owó gidi gan. Iṣẹ́ wo ló ń ṣe? Kò ṣiṣẹ́ náà, bó ló ti rówó? Òun ló ní àṣírí jínù tó fi ń ṣoògùn owó. Ẹlẹ́ẹ̀kejì, ibi tẹ́ ti máa rí pé ẹ̀yin èèyàn dúdú tí òyìnbó ìṣègùn èèyàn dúdú ń sìn, èèyàn lè ní kidney problem kó tó di pé òyìnbó dé. Ẹ lè gbọ́ pé àwọn bàbá wa ní kán lọ la ọkàn èèyàn, ẹ̀dọ̀fóró, pé wọ́n kàn yọ ẹ̀dọ̀ lọ́kàn èèyàn kan kán fi sọ́kàn ẹlòmíì. Téèyàn kan bá sick ń sìn, tán bá sọ pé à wọ́n fẹ́ yọ ọkàn ẹ̀, tí babaláwo bá ní ẹni tó ń ṣàárẹ̀ yìí o, á yọ ọkàn ẹ̀, á lọ fi sí ọkàn ẹlòmíì, kí lẹ máa pè é? Ní ritualist. Ṣùgbọ́n tóyìnbó bá lóun fẹ́ yọ ọkàn tiyín, ẹ lóyìnbó yẹn ní kó káàrí rántí program yín. Òun náà ń pè ní ìṣègùn ọ̀dájú. Ìṣègùn ọ̀dájú, ilẹ̀ òkèèrè ló ti wá. Ẹ̀sìn àjèjì dẹ̀ ní gbogbo ẹ̀ bá wá. Ẹ̀sìn àjèjì òun ló gbogbo ẹ̀ bá wá, torí pé àwọn ọmọ yìí, ẹ ti jẹ́ ẹ ti present àwọn ìran tí ò dáa fún wọn pé àwọn ni the best. Ẹni kan máa fi àwọn ìran yìí ṣe àwòkọ́ṣe. Nǹkan tó sọ ọmọ yìí di nǹkan tọmọdé yìí dà nìyẹn. Ẹ̀yin lẹ tí ọmọ yìí ṣe nǹkan tó ṣe, torí pé ẹ̀yin lẹ sọ pé kó fi àwọn míì lẹ́yìn lẹ ní kó lọ pààyàn o, ṣùgbọ́n ẹ̀yin lẹ ní kó lọ máa fi àwọn ìran kan ṣe àwòkọ́ṣe. Àwọn ìran tó dẹ̀ fi ṣàwòkọ́ṣe, gbogbo wa là ń wò ó bí wọ́n ṣe máa ń pa èèyàn, tí wọ́n á máa sọ pé aláwù alákòóbá, aláwù alákòóbá, aláwù alákòóbá, aláwù alákòóbá. Gbogbo yín lẹ rí fídíò yìí all over. A lè post ẹ̀ sórí Facebook. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n máa ń post ẹ̀, but wọn ò gbà mọ́ lórí social media. Àwọn àràbó gangan gan, àwọn ni ò fẹ́ kán gbé sórí social media mọ́. Ọmọọba Mọ̀mọ́dù ó ti sọ pé ní máa di 2030, bóyá àgbà yẹn, bóyá gbàgbọ́ pé bàbá àwọn á ti lọ ńgbà yẹn. Bàbá ẹ̀ ṣe bí 80 something, bàbá ẹ̀ ti fẹ́ 90. Ó ní gbogbo kinní yẹn pátá, wọ́n máa stop ẹ̀ ní Saudi Arabia. Kọ́lọ́hún kó bá wa dá Prince Mọ̀mọ́dù, kó bá wa dá sí mọ̀bá Mọ̀mọ́dù ọmọ Sálímà, kọ́lọ́hún kó bá wa dá sí. Torí sọ pé tó bá máa di 2030, ó ní Saudi máa di secular nation, ó máa dàbí Europe, ó máa dàbí America. Ó ní gbogbo barbarism tí wọ́n ń ṣe yẹn, ó ní gbogbo ẹ̀ ni wọ́n máa yọ kúrò nínú constitution wọn. Ó ní gbogbo barbarism yẹn wọ́n máa yọ kúrò ní constitution wọn. So ibi tí àwọn ọmọ yẹn ti rí barbarism nìyẹn, àwọn Taliban, gbogbo nǹkan bẹ́ẹ̀, ibi táwọn ilé ti tán ti ẹ̀mí burúkú, ìwé tí wọ́n ń kà tó máa ní pé kán Kán pe àwọn àlùjọ̀nú yẹn, kán pè é, kán pè é, kán pè é, kán pè é. So tẹ́ẹ̀mí burúkú bá wọnú wọn, ọmọ tó ń hùwà kò lè mọ nǹkan tó ń ṣe, because ọmọ yẹn ò kì í ṣe ọmọ yẹn mọ́. Ọmọ yẹn kì í ṣe ọmọ yẹn mọ́. Ìdí tán ṣe ń fi orò fọ ìlú mọ́ nìyẹn. Irú àwọn ẹ̀mí kẹ́mí yẹn, wọ́n á lé wọn sígbó, wọ́n á lé wọn sígbó. Tí ì bá ń ṣe orò táwọn baba ńlá wa ń gbé láyé àtijọ́, ìlú ẹ̀ nílè gbèlú lé ní ìgbà táwọn baba wa ń tẹlẹ̀ dó, torí àwọn baba ti yín já wá ni o. Àwọn baba yín já wá ni, wọ́n rí ibi tútù gbilẹ̀ lẹ̀ sí ni. Bẹ́ẹ̀ ni àwọn baba wa ṣáà ti tẹ̀lúdó kẹ̀ tó wá láti ibi tẹ́ ti wá, bóyá Senegal ti wá, bóyá Mali láti wá, èmi ò mọ ibi tẹ́ ti wá nu méjèèjì, wọ́n ti tẹ̀lúdó. Ṣùgbọ́n bàtà àwọn baba wa ń gbénu gbó, ìtàn tá a gbọ́ ni pé àwọn ẹbọra, àwọn iwin, àwọn ló ń gbénu gbó wọ̀nyí tẹ́lẹ̀. Táwọn bàbá wa, oòrò ni wọ́n fi lé gbogbo iwin àtẹbọra àti gbogbo ẹ̀ kúrò láàrin ìlú lénìí tìlú ṣe ń gbé. Orò tó wá lé ẹbọra, tó lé iwin kúrò nílùú, òun máa lẹ́lẹ́fẹ̀ẹ́ rí mọ́ lénìí. Òun kọ́ lẹ́lẹ́fẹ̀ẹ́ rí mọ́ lénìí. So ìgbà tẹ́ bá dẹ̀ lẹ́ẹ̀fẹ́ rí mọ́, kò sígbà táwọn ẹbọra, àwọn iwin yẹn tí wọn ò ní padà wá. Táwọn iwin yẹn bá dẹ̀ padà wá, àwọn èèyàn kan náà máa kó sí nínú. Wọ́n lè kó sínú ọmọ míì kó yọ àdá, kó bẹ̀rẹ̀ sí ní máa bẹ́ orí àwọn èèyàn káàkiri. Tìkanra tìkanra ni. Ìbẹ́yìn lẹ́lẹ́fẹ̀ẹ́ rí wọn, ẹ̀yin lẹ sọ pé kí wọ́n má nǹkan tí wọ́n ń ṣe, tí wọ́n fi tí ìlú yẹn fi ṣe ń gbé, ẹlẹ́ẹ̀fẹ́ mọ́. Kò sí bí ìlú ò ṣe ní níyín lára. Ó máa níyín lára. Àwọn Saudi, ẹran gbogbo nǹkan wọn tí wọ́n ń pa tán ní kí ìlú wọn fi máa tùbà tí Muhammadu ní kán máa ṣe, gbogbo ẹ̀ náà ṣe náà. Àbí wọn kì í ṣe? Wọ́n ń ṣe é, ṣùgbọ́n ẹ̀yin dé, ẹ wá tako nǹkan tó ń ṣe. Wàá dúpẹ́ fún àsìkò yìí o. Báwa gan ti sọ jí báyìí, bèbí ti ṣẹ́jú, bèbí ti ṣẹ́jú ń sìn. Àti mọ̀ pé brainwashing ni, àti mọ̀ ń sìn, àti mọ̀ pé kò sí nǹkan kan tó burú nù ìṣẹ̀ṣe wa. Àwọn bàbá wa kì í fèèyàn ṣètùtù. Ògún ajá ló ń gbà, Ṣàngó àgbò ló ń gbà, òrìṣà ńlá funfun ní bàbá. Bàbá gan ò tiẹ̀, wọn ò tiẹ̀ ń fi ẹ̀jẹ̀ sí tẹ́ǹpù ẹ̀, wọn ò ń fi ẹ̀jẹ̀ síbi tó Ọbàtálá bá wà, wọn ò tiẹ̀ gbépo débẹ̀ débi tó máa gbẹ̀jẹ̀ débẹ̀. Ọ̀rúnlà bára Àgbọnnìrègún, Ifá kó jẹ ẹlẹ́dẹ̀, èṣù ọlá ìlú kò gbèyàn, epo ló ń jẹ. Irọ́ tẹ máa ń pa pé ẹni tó wá fẹ́ ríjà èṣù, kó lọ dàdí sí ojúbọ èṣù. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lèṣù ṣe burú, tẹ bá lọ dàdí, tẹ lọ purọ́ mọ́yàn, èṣù á ti pa gbogbo ayé. Èṣù bàbá ti wa, tó bá lọ da àdín sí ojúbọ ẹ̀, tó lọ parọ́ mọ́ èèyàn, ìwọ gan tó dàdín yẹn ló máa ṣe. Bẹ́ẹ̀ ni, torí Ifá sọ pé ẹni tó bá ṣòótọ́ ni mọ̀lẹ́ gbè, ìmọ̀lẹ̀ lèṣù. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn èèyàn bá máa ṣi èṣù lò yàtọ̀ sí nínú fíìmù, má kàn lọ dàdí ni wọ́n á lọ parọ́, èṣù á dẹ̀. Ṣùgbọ́n èṣù kì í ṣe bẹ́ẹ̀. Òótọ́ ni, funfun ni ìṣẹ̀ṣe. So bàbá Bàrígà, tẹ bá fẹ́ sọ ọ̀rọ̀ yín, ẹ sọ kẹ bá àwọn ọmọ yín wí. Kì í ṣe pé kẹ máa wá indict ìṣẹ̀ṣe o. Ẹ má indict ìṣẹ̀ṣe mọ́, ẹ má indict ìṣẹ̀ṣe mọ́. Kò ṣàǹṣàkọ́ rèé tọmọ àáfàá máa pààyàn. Bí ọdún wo sẹ́yìn, àwọn ọmọ àáfàá kan ṣàpàyàn lábẹ́òkúta ńgbà yẹn. Nígbà tọmọ yẹn náà pààyàn ńgbà yẹn, mo rántí pé èmi náà ṣe fídíò máa nǹkan àáfàá Paris, òun náà jáde ńgbà yẹn, ó ní ọ̀dọ̀ babaláwo náà ti kọ. Àwọn babaláwo ló kọ, babaláwo máa lọ́dọ̀ àwọn babaláwo náà ti kọ. Àwọn baba wa ò ná pépà, ẹyọ owó ni wọ́n ń ná. Ṣé èèyàn máa wá lọ ṣe oògùn ẹyọ owó ni? Ọ̀rúnmìlà ló kọ́ wa nífá, wọn ò ná pépà ńgbà tó wà láyé. So báwo lọ̀rúnmìlà ṣe wá fi ìmọ̀ ẹyọ oògùn owó sílẹ̀? Ọ̀sanyìn ló kọ́ àwọn bàbá wa ní ìṣègùn. Àwọn òyìnbó tẹ́ gbé wá, àwọn ló ń jó èèyàn. Wọ́n jó èèyàn títí tí wọ́n tún ti ṣe machine tán fi ń cremate. Tó yẹ pé téèyàn bá kú báyìí, wọ́n á kì í sínú machine, á jó gúrúgúrúgúrú, wọ́n á sọ ọ́ dẹ̀bù. Ẹ kì í rí yẹn. Ṣùgbọ́n nǹkan tí ò ṣẹlẹ̀ nínú tradition wa, òun lẹ máa máa àtàṣe nǹkan burúkú mọ́. Kò sẹ́ni tínú ẹ̀ dùn sí nǹkan tó ṣẹlẹ̀ ní Ìlọrin. Ajá èèyàn gan, èèyàn ò fẹ́ kó kú, ẹni tó bá love ajá èèyàn. Bẹ́ẹ̀ ni, ajá máa kú báyìí. Téèyàn bá ń sin nǹkan ọ̀sìn, tí ẹdìyẹ èèyàn nígbà míì tó bá kú, ó máa ń níyàn lára. Ajá èèyàn, tájá àti ṣálẹ̀ ajá tó bá kú báyìí, odindi ọ̀sẹ̀ kan èèyàn lè má lálàáfíà, ká tó wá sọ ẹ̀dá èèyàn. But at the same time, ìyẹn ò ní pé kẹ́ wá tì í lé ìṣẹ̀ṣe lórí.
Ìyẹn oníkẹ́ ti ilé ìṣẹ̀ṣe lórí. Àwọn youth yín tó wà nílọrin ni kẹ́ bá sọ̀rọ̀. Ẹ sọ fún wọn pé kọ́ máa fipá wówó o. Èèyàn ẹlẹ́ran ara ni gbogbo wa o. Kẹ́ bá àwọn ọmọ tó kù bọ̀. Ìyẹn bí wọ́n máa sọ pé ẹ nítorí bẹ́ẹ̀ lẹ ṣe gbọ̀ṣun láàyè. Báwo nítorí báwo? Ó dọlọ́ṣun mélòó? Ó dọlọ́ṣun mélòó? Ó di bí ọdún mẹ́tọ́ tí ń ṣọdún Ọ̀ṣun tó sọ pé lẹ́yìn tí wọ́n rí èèyàn èèyàn náà fi ṣe. Ẹ stop propaganda yín. Ìsọjù báyìí lọ, ó dìgbà kan náà.